I will call on our wonderful daddy Awíkókó láti wá bá wa sọ̀rọ̀ fún ìṣẹ́jú 2.
Àwíkóńkó lójú ọlọ́rọ̀.
Olójú ọlọ́rọ̀.
Ọlọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ fẹ́
Kí ló fẹ́ ṣe?
Sí bàbá náà. Àwíkóńkó nìyẹn.
It's Maisha the big baby.
Lekki for Jagaban.
Jagaban for all.
Wàláì, wọn ò sí ń bí.
Wọn wá.
Lekki for Jagaban.
Jagaban for all.
Ọlọ́run gba mo rí èèyàn méjì péré. Jagaban for Lekki.
Lekki for Jagaban.
Wọn gbogbo wọn ti dé tán, wọn ti jí tán.
Ńgbà tá a ti dé.
Wọ́n ìpápàpá ni mo fẹ́ ṣe, ìṣẹ́jú 2 wọn fún mi, mi nílò ìṣẹ́jú 2 tán. Nǹkan mẹ́ta lèmi rò gbogbo wa wá síbí báyìí. Àkọ́kọ́, àwa kíra wa pé ewu ọmọ. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ kíra wa pé ìkúnra. Ẹlẹ́ẹ̀kẹta, a fẹ́ kìlọ̀ fúnra wa. Níbo la ti ń kíra wa pé ewu ọmọ? Wíwọlé tí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé, àwa celebrate ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tá a wá kíra wa pé ìkúnra ní ìdìbò tí ń bọ̀ lọ́jọ́ Sátọ̀dẹ̀ tó ń bọ̀, níbi tá a ti dìbò yan gómìnà. Ẹlẹ́ẹ̀kẹta tá a wá kìlọ̀ fúnra wa, òun náà ni pé n tá àròpọ̀ yẹ kó ṣẹlẹ̀ nílùú Èkó ti ṣẹlẹ̀, níbi tí àwọn àjòjì ti ń tọ́ka lé fáwọn ọmọ onílé. And àwọn tí wọ́n ń portray gẹ́gẹ́ bí ọ̀tá wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti rí wọn pé ọ̀rẹ́ ni wọ́n. Àwọn tí a wá ń wò gẹ́gẹ́ bí ọ̀rẹ́, àti rí pé ọ̀tá ni wọ́n. So nǹkan mẹ́ta tí èmi rò pé àwa ṣe ń bíbá yín nìyẹn. Náà wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú abẹ̀rẹ̀ láyọ̀ àtàláfíà. Ibi tá a dé, ibi tá a ń lọ, Ọlọ́run nìkan ló mọ̀. A dúpẹ́ nínú ìgbésí ayé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àkàndá èèyàn ni. Wọ́n tì í, wọ́n bu, wọ́n sá, ó ní hùn, Ọlọ́run náà ní hùn. Ẹlẹ́ẹ̀fẹ́ mi sọ pé ni mo fẹ́. Èèyàn bá tàkìtì kó forí gúnlẹ̀, agbódó ni, arugi ni, asẹ́wẹ̀jẹ́, àṣegbá, aṣàwo, Ọlọ́run ní náà ni. At the end of the day, election wáyé lọ́jọ́ Saturday, ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Mo lè pè é ní memorable election so far in the history of Nigeria. Lóòótọ́ ni bàbá wa kan, àgbàlagbà ni wọ́n, ẹ má jẹ́ á sọ̀rọ̀ púpọ̀ sí wọn, but àwọn àgbà kan máa ń pè wọ́n ní atókùmọ̀kọ amọ̀nà ọ̀run mọ́rì. Wọ́n jáde ńgbà tí àti ìkàbò tán láti sọ wípé kò yẹ, ó yẹ kí wọ́n àná ilẹ̀, ó yẹ kí wọ́n cancel ẹ̀ nǹkan kan.
Àwíkóńkó.
Well, Well.
Àwíkóńkó. Jẹ́ akúkú tẹ̀ ń kó gan káàmọ́ kó má bàa tẹ̀ ń kó.
Òun náà ni Awíkonko wọ́n ń pè mí. Náà lọ jẹ́ kí n sáré kàn wọ́n kò díẹ̀. Nfẹ́ náà kí wọ́n púpọ̀ kọ́ mọ́ dàbí ẹni pé torí wọn la ṣe wá bí ká mọ́ yà kó lójú ọ̀nà tó gbé wa wá gangan. Now, tá a bá wo àwọn àgbààgbà wọn yìí dáadáa, lóòótọ́ tó yẹ ká sọ sí wọn àti sọ sí wọn àti bàbá wa tí wọ́n náwó ara yínmírín ọmọ àjòkúta mọ́ mú mi sókè tí wọ́n ní làwọn tẹ̀lé, tí wọ́n dẹ́ ń pọ̀ tí ara wọn gẹ́gẹ́ bí Afẹ́nifẹ́re táwa mọ̀ wípé Afẹ́nifẹ́bi ni wọ́n, because ẹgbẹ́ Afẹ́nifẹ́re táwa mọ̀ tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dálẹ̀ láti inú Action Group, a mọ̀ wípé interest Yorùbá nìkan ni wọ́n ń jà fún. Tá a bá wá pe ẹgbẹ́ kan lẹ́gbẹ́ tó ń sojú fún Yorùbá tó wá ń jà fún interest ẹ̀yà míì, ó yẹ ká pariwo ẹgbẹ́ bí ẹgbẹ́ tì. Mo sọ kínní kan ní last year, mo ní Afẹ́nifẹ́re ti ń fade out, mo ní iyì ti ń tán lára wọn, because ńgbà tí wọ́n ti fi nǹkan tó jẹ́ ti Yorùbá lẹ̀ tí wọ́n ń tẹ̀lé yà míì, wọ́n ti ọlọ́mọdé káyìn parẹ́ máyé lára, ẹgbẹ́ yẹn ti parẹ́ máyé lára, ẹgbẹ́ mi lókùn tí ó tún hù dìde. Now, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé, concern wà fúnra Yorùbá. Tìpínlẹ̀ Èkó ló pinlé mọ́ jù, tìpínlẹ̀ Ọ̀ṣun náà ń béèrè fún àtúnṣe, because tí kì í bá ṣe àwọn ará òkè ọya n tá à ń sọ yìí kọ́ làbá máa ń sọ n tí àwọn yínmírín ọmọ àjòkúta mọ́mú mi tí wọ́n nílétò fún wa, Ọlọ́run ọgbà fún wọn. Now, àti dúpẹ́ yẹn, ṣùgbọ́n ìdìbò tí ń bọ̀ lọ́jọ́ Sáọ̀dẹ̀, Babájídé Olúṣọlá Sanwó-Olú nǹkan la fẹ́ dìbò fún. A fẹ́ dìbò fún ìràpadà ìpínlẹ̀ Èkó, a fẹ́ dìbò fún ìràpadà ìran Yorùbá, a fẹ́ dìbò fún ìfẹsẹ̀múlẹ̀ ìmúdúró ìran Yorùbá nípínlẹ̀ Èkó. Ìdí ni pé àwọn èèyàn kan ti ń jẹ́ kó yé wa wípé Lagos is no man's land, nígbà táwa mọ̀ wípé Lagos is Yorùbá land, táwọn tó ní làákàyè mọ̀ pé Lagos is Yorùbá land. Mi mọ bí àgbàlagbà kan ṣe fẹ́ ti òkè Ògùn wá tí ọmọ wa ṣe mú gògònà lálẹ́dẹ̀ Ọ̀yọ́. Èèyàn kan fo ìpínlẹ̀ bíi mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà wá síbí, ó dẹ̀ ń sọ wípé ibi òun ṣe, ó ní ibi òun ṣe ìlú ẹnì kankan. Ọbẹ̀ fọ̀n lábàtà, ọyọ̀ ọ̀bẹ ọyà akédání, omi ló mú kú ni. Àwọn èèyàn kan kọ́ ló bí ìdí ẹ̀kọ́ tó dé ni. So ni mo sọ wípé ìbò tí ń bọ̀ lọ́nà yìí, mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá pátápátá, especially àwa tá a wà ní ìpínlẹ̀ Èkó. Ẹ ọ̀tá mi ni Bọ́lá Tinubu, gbàgbé ẹ̀.
Sanwó-Olú ti sẹ̀mí rí, gbàgbé ẹ̀. Àwọn nǹkan kan ló jẹ́ kí n dìbò against Bọ́lá Tinubu gbé mi. Jẹ́ ká sowọ́pọ̀, jẹ́ ká bára wa rẹ́. Ìwé mímọ́ ní bá ọ̀tá rẹ̀ rẹ́ kankan. Yorùbá wa ní tí wọ́n bá mú èèyàn bẹ̀ ọ́, tètè gbà. Tí wọ́n bá mú ọbẹ̀ èèyàn, ọmọ pé nira ń bẹ ń bẹ. Lélẹ̀ tó túmọ̀ sí pé à ń rọra wa báyìí, à ń bẹ̀ra wa báyìí, ká má bàa gé ká àbámọ̀ jẹ́ lọ́la, because if care is not taken, tómi bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, o ò lè fi Bọ́lá Ahmed Tinubu ṣe ẹ̀yẹ́.
Yorùbá ló kàn, Yorùbá ló kàn.
Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kò sí ní tí ẹ̀dá dà láyé tí Bọ́lá Ahmed Tinubu ti dà. Ẹ̀dá kan gbóǹkádàrá ń ràn yàn lọ dé tí ò tí ì dé. Kí làyàn mọ́ máa ń pín mọ́ yàn tí ò tí ì yàn nígbèsí ayé ẹ̀, kí ló tó ń wá? So ìbò Bọ́lá Tinubu kọ́ la dì now. Ìfẹsẹ̀múlẹ̀ ti ìran Yorùbá tí mo ń sọ òun náà ni pé bọ́ọ̀lù àìfẹ́ jẹ́wọ́ ara wa pé lóòótọ́ lóòótọ́ ìran Yorùbá ló lè kó. Ọ̀dọ̀wọ́ mi, ọ̀dọ̀wọ́ rẹ̀, ọ̀dọ̀wọ́ gbogbo wa. Kí n tó gbé microphone lẹ̀, mo láti ṣe ìmọ̀rírì alága, aláṣẹ àti olùdarí Bafẹ́mi International. Mo sọ̀rọ̀ nípa Ọ̀túnba Olúwafẹ́mi Àyàndìran, Àyàn one, Àyàn one. Èmi àti Àyàn ti ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀ nísìnyí látìgbà tí mo ti gbójú síta tí mo sì wà lábẹ́ àgọ́ ni. Àyàn ò ní bá ọ ṣe kó dalẹ̀ rẹ, ó dẹ̀ máa ń trust èèyàn. Àyàn ò ẹ́ bá sanwó fún mi kó wá sọ pé, "Ah, Awíkonko, èmi ò lè sanwó bẹ́ẹ̀ tẹ́mi ò rojú rẹ o, ẹ jẹ́ àṣẹ video call." Irọ́ ni láíláí. Àyàn dẹ̀ ní transact pẹ̀lú ẹ̀wọ́ ẹ̀sẹ̀ béèrè receipt. And mo dẹ̀ lè fi ọwọ́ Àyàn gbáyà. Bàbá, mo ń sọ ní ìdánilójú pé mo lè fi ọwọ́ yín gbáyà láti ilẹ̀ yìí dé gbogbo ìlú òkè òkun bí ẹnikẹ́ni tó bá bá Àyàndìran Àyàn wa ń dòwò pọ̀, Báfẹ́mi International, abánisòwò mọ́kùtà ni, abánisòwò mọ́kábàámọ̀ ni, abánisòwò mọ́pàdánù ni. Náà kò sí nǹkan tẹ́ rà lọ́wọ́ Báfẹ́mu, ilẹ̀ lẹ́ra ni, ó wà intact. Ilé lẹ́ra ni, ó wà intact. And fún àǹfààní àwọn èèyàn tó wà nílùú òkè òkun tó jẹ́ pé tẹ́ bá kó ránṣẹ́ lé ọ̀hún, àbúrò mi jọba mi ralẹ̀ kó bá mi kọ́ three bedroom flat tí wọ́n náwó jẹ, tí wọ́n máa ya fọ́tò ilé onílé ránṣẹ́ sí, ẹ má waste owó. Ẹ fẹ́ kán bá yín kọ́lé tó dáa bí ààfin ọba níwọ̀n gba bí agbára yín ṣe ká, nílùú wo lẹ fẹ́ kọ́ sí? Èpè Báfẹ́mi International yóò kọ́, yóò deliver kọ́kọ́rọ́ yín lé lọ́wọ́ láyọ̀ àti àlàáfíà, gbogbo wọn padà délé wa. Àkàndá ọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi. Olóríire fún mi látẹ̀wọ̀ ẹ jẹ́ àwọn olórí burúkú orí sáàbù tiwọn. Mo tẹ̀lé má béèrè ẹ̀mọ́. God bless you.
Awíkonko, Awíkonko, Awíkonko lóò lọ jọwálé. Awíkonko, nínú gbogbo ọ̀rọ̀ tó sọ látẹ̀kan, ó ní wọ́n lè ya ọwọ́ Ọ̀túnba láti fi lu àyà rẹ̀. Ṣé àyà tẹ́gùn wà iná lọ́ọ́ fi lù?
Ẹ gàgà gbogbo wọlé àtùpà ẹni ọba lè kó ní tan náà lẹ. Ẹyẹ tí ń dààmú afẹ́fẹ́ ò tó nǹkan, eku tí ń dààmú gbò tó nǹkan, ẹran tí ń dààmú náà gbò tó nǹkan. Ẹ̀ńgò jù báyìí náà lọ, kékeré la tá ṣe tí fi sọkò ojú. Bẹ́ẹ̀ ni agóta ló lọ, alọ́ta lọ́lọ́, ìwà ẹ̀ ní torí ẹ̀ kó yí padà.
Bẹ́ẹ̀ ni inú wa.
Mọ̀gbàdìkọ́ o, mọ̀gbàdìkọ́ la fi ń ṣe o.
Wá wo gbogbo ohun tó tọ́ tiẹ̀ sọ pé ọtí jẹ wọn rí ọ rí, wọ́n ṣà ń jù, wọ́n ń jù, èwo lọ́ọ́ jù fèmí.
Judiciary ni atọrọjẹ ìfatọrọjẹ alágbèjọ ni wá.
Àjẹpé kíláàsì kan náà lájọ wà.
A round of applause for Atekaka Aloro. Thank you very much.
Sórí.
Thank you very much. So what Awikoko has actually said here this evening is an eye-opener. Awikoko has talked to us about the fact that why we need to vote our APC governor come Saturday for the gubernatorial election. It's to prove a point. Let us prove a point. It's also to be able to solidify the base of our president-elect, whom we are celebrating today, Asiwaju Bola Ahmed Tinubu. We want every one of us to please go all out and ensure that we come in person of
Ló bá tilẹ̀kùn mọ́ wọn,
Thank you. Thank you. Thank you, DJ. Thank you.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ.